Hòtẹ́ẹ̀lì Ẹ̀sìnké.
Bẹ́ẹ̀ni.
Nílé ìtura.
Bẹ́ẹ̀ni.
Ah, ilé ìtura ń bọ̀ lọ́wọ́ bàbá.
Ní express Ṣàgámù, ní express.
Níbi tá a ti yà wọnú ìlú yìí.
Bẹ́ẹ̀ni. So kò dẹ̀ gbogbo àwọn program yẹn dẹ̀ ló ní àkọ́rí wọn. So program yẹn Type two program yẹn gbà yẹn was unforgettable encounter.
Kábíyèsí Ọlọ́run ọba mi. Ìbápàdé téèyàn kì í gbàgbé.
Nígbà tí mo sọ fọ́rẹ́ mi kan, ó ní ibo láti máa rówó.
Lọ sí ilé ìtura. Ah, kábíyèsí Ọlọ́run ọba mi o.
Because a máa rent hall ni. Ó ní bo mo ti máa rí owó. Mo ní nǹkan tó Ọlọ́run sọ fún mi nìyẹn. Tuesday ọjọ́ náà, lára àwọn tí mo ti ń ṣe evangelism dé ọ̀dọ̀ wọn tí wọ́n like ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi, ìyẹn sọ fún ọ̀rẹ́ wọn kan, ìyẹn kì í ṣe aláìlú yìí, aláìkẹ́nẹ́ ni. Ìyẹn wá sọ pé òun yàn, òun á máa wá ní gbogbo ọjọ́ ìṣẹ́gun láàárín aago 10 sí 12 sí ọ̀dọ̀ mi láti wá máa ṣe personal Bible study. So ní ọjọ́ tí mò ń sọ yìí, òun kàn bọ̀ láti Kẹ́nẹ́, ó lóun ti wọnú mọ́tò tán, ẹ̀mí Ọlọ́run á sọ pé kóun padà lọlé sókè, kóun lọ mú owó, pé Pastor Daniel ní ìdòwú.
Tó sì fún yín.
So nígbà tí òun wá dọ́dọ̀ mi tí mo ní à program tí a máa ń ṣe, Ọlọ́run máa ní pé ká gbé lọ sí hotel desk, ó kọ̀ mí rí mi, ó ní àbájọ.
Tọ́lọ́run ní kò ń lọ mówó pẹ́ nílò owó.
Ó ní ẹ máa nídìí owó fún hall.
Kábíyèsí Ọlọ́run.
Ṣe ló mú owó tọ́lọ́run ní kó mú yìí, ṣe ló fi òun la fi sanwó hall.
Hall.
Ó wá ní kí n kọ àwọn nǹkan tá a máa kọ sí pépà fún advert fún àfọkọ òun, ọkọ ẹ̀ ṣe sponsor handbill.